Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọdé ògbón yọyọ bì kéré. Àgbàdo ọkọ. Yẹmi àgbàdo yọjọ ó yàtọ̀ sí bàbá. Yọmi náà rẹ o. Ẹ̀yin olúwo kókó olúwo kókó ó bà. Ìkànnì wọn ti wo kókó mọ́wọ́. Gbogbo orí irun orí tí wo kókó náà rẹ o. Àǹtí ẹyẹ wọn kókó mọ́kànlá ọkọ̀ àǹtí. Ẹyẹ wọn kókó máyà láyà ìwọ̀dà. Yọ̀mí ti fẹ́ tiẹ̀ adé tutù lóhùn jẹun kò gbọ́dọ̀ ní àyíbá. Yọ̀mí o. Yọ̀mí o. Fásitì Yọ̀mí o. Fásitì Yọ̀mí fásitì ọkọ̀ tàbí tútù o, èèyàn tó láyé kò tó kẹ́ láwàlẹ̀ o. Ẹ̀yọ́ tó wọ́n gbogbo, olùwọ́ gbogbo, máa wọlé o. Yọ̀mí o, fásitì Ọláyídé mi làwọn lọ. Ọkọ̀ wà líyà mi o. Ọmọ ọlọ́lá mi wà líyà mi o. Àrẹ̀mú máa ń gbọ́dọ̀. Ọmọ tàgbọ̀n láyọ̀ àrókì bẹ́bí lọ. Yé ó sọ ní lọ́rẹ́ wálé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.